Ògo ni fún Olúwa lókè ọ̀run. Ọ̀rọ̀ ìjìnlẹ̀ látòrí ìtẹ́ àánú nínú ìgun àwọn ọ̀run wá tí a ti ẹnu bàbá wa Àpọ́stélì Paul Òkìkí Jésù sọ ní ọjọ́ 1 oṣù kejì ọdún 2023. A mọ̀ọ́mọ̀ dá èyí tí í ṣe fídíò yìí dúró ni, ṣùgbọ́n gbogbo àwọn tí wọ́n ní ọ̀rọ̀ ni wọ́n ti gba ọ̀rọ̀ pátápátá. Ọ̀rọ̀ sí orílẹ̀-èdè Nàìjíríà. Ìdájọ́ yóò bẹ̀rẹ̀ látòrí àwọn jẹgúdújẹrá ikọ̀ Ọlọ́run. Báyìí ni Olúwa wí, kọ àkókò yìí sílẹ̀, èmi Olúwa yóò bẹ̀rẹ̀ ìdájọ́ láti orí àwọn gbajúgbajà àlùfáà, àwọn tí wọ́n ti gbàbọ̀dè, àwọn tí wọ́n kọ̀ láti sọ òtítọ́. Ìdájọ́ yóò bẹ̀rẹ̀ látorí àwọn ikọ̀ Ọlọ́run tí wọ́n ti kó owó ìlú jẹ, àwọn tí wọ́n ti tọwọ́ bọ ìṣúra orílẹ̀-èdè Nàìjíríà. Èmi Olúwa yóò bẹ̀rẹ̀ ìdájọ́ lórí àwọn wọ̀nyí láti oṣù kejì ọdún 2023. Ọwọ́ èmi Olúwa yóò sì wúwo sí wọn lára. Èmi Olúwa yóò na ọwọ́ agbára ìbínú mi lé wọn lórí. Àwọn ènìyàn yóò sì mọ̀ wípé àwọn àlùfáà jẹgúdújẹrá tí Ọlọ́run sọ̀rọ̀ nípa rẹ̀ àwọn nìwọ̀nyí. Ọdún 2023. Báyìí ni Olúwa wí, ìránṣẹ́ mi, ṣe orí ọdún 2023 yìí, ó jẹ́ ọdún agbára, ó jẹ́ ọdún ìfipámúni láti ṣe àwọn nǹkan. Ọdún 2003 ó jẹ́ ọdún ẹ̀san àti ọdún ìròyìn ayọ̀ fún gbogbo àwọn tí wọ́n fi tọkàntọkàn sin Ọlọ́run. Èyí jẹ́ ọdún ayọ̀ àti ọdún ìjàǹgbara. Báyìí ni Olúwa wí, èmi ò bójú wo àwọn Kìrìsìtẹ́nì, èmi ó sì ṣí ògo fún wọn. A ó dé wọn ní adé ògo láìsí ìdádúró. Ẹ jọ̀wọ́, ẹ tún máa kàn sí wa lórí chánẹ́ẹ̀lì wa Àpọ́stélì Paul Òkìkí Jésù lórí YouTube.